Celebrity housewife, ṣe bóore ló ṣe fún yín? Kí ló dé tá a ṣe wá gbọ́ mọ́? Kí ló dé tí content ẹ̀ ò rìn mọ́? Kí ló dé tí kò ṣe dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́? Kí ló dé tí ò ṣe dẹ́rìn pa wá mọ́? Kí ló dé? Àbẹ́yìn sẹ́yìn sì ń gbọ́ lady yẹn? Nítorí mi ò gbọ́ mọ́. The question is, èèyàn mélòó bẹ́ẹ̀ lẹ ti kọlù láyé tí wọn ò dẹ̀ sí láyé mọ́, yálà nínú kòtò àbọ̀nkọ̀ wà láyé ṣá? Àbẹ́yìn sì ń gbọ́ lady yẹn ní celebrity housewife, àbí kí náà ń pè? Ṣe bóore ló ṣe yín? Ṣe bó render help fún yín ni? Kí ló dé tẹ́ ẹ target ògo ẹ̀, tẹ́ ẹ kọ́kọ́ súnmọ́ bí ẹni tó fẹ́ ṣe láàánú? Abẹ́gbòrò ẹ̀ mọ́, ó di láéláé pọ́n gbá, ẹ̀ tún gbọ́ mọ́. Ó di kí ni? Láéláé pọ́n gbá, ẹ̀ tún gbọ́ mọ́. Ẹ bá mi kí Ọlọ́run Lizzy kúṣẹ́. Ó di láyéláyé pọ́n gbá, ó di láyéláyé pọ́n gbá, ẹ̀ tún gbọ́ mọ́. Kò sí ẹni tí wọ́n forí sọ tẹ́ ẹ tún gbọ́ mọ́. Ẹ máa wò gbẹ̀yìn wọn nínú ayé. Ẹ̀yin tẹ́ ẹ fẹ̀mí àwọn ọmọ yín tọrọ fún ikú òjijì tẹ́lẹ̀ defend Ìyábọ̀ Òjó àtàwọn gúúpẹ̀ yìí, láàánú yín ṣe mí àtàwọn ọmọ yín. Ọmọ yẹn ń ṣe content ẹ̀ kò lọ bá yín. Ọmọ yẹn jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́, kò wá bá yín. Ẹ ti rí i pé ìràwọ̀ yìí, ìràwọ̀ tó tàn tó ń bọ̀ ni. Ẹ̀yin lẹ lọ bá Pẹ́là. Tẹ́ ẹ bá ti fẹ́ ṣe fíìmù yẹn, ẹ lọ ṣa àwọn ògo yẹn mọ́ ṣe ń bọ̀. Kó já wọn mọ ní hip hop ní, ẹ wọ àárín wọn lọ, ẹ lọ ṣà wọ́n, ẹ lọ sọ́jà, ẹ lọ ṣà wọ́n, ẹ dẹ̀ ṣe ìpín wọn gbẹ̀. Ó deep. Àwọn nǹkan iṣẹ́ òtá ń ṣe deep. Ẹ notice ni orí àwọn ọmọ hip hop náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn ọmọ kéèké tó ń kọ hip hop yẹn, àwọn slang, àwọn Mohbad, àárín orí wọn náà ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn ọmọ oní tíátà, àwọn Ìbùkún, àwọn Dẹbi Ṣókọ̀yà, gbogbo àwọn ọmọ yẹn, wọ́n á ṣàwọn jọ. Èyí kan lórí gbígbẹ tó ń gbé Ìbàdàn tó ń pè ní Bùkún, àbí kí lórúkọ ẹ̀ yẹn, ebi yẹn náà bá wọn dá sọ̀rọ̀ 2019. Gbogbo wọn dà mọ́lẹ̀ ní. Ẹ má gbàgbé pé àwọn ọmọ oní tíátà kéékèèké tó ń bọ̀ náà ṣàjọ náà fi ródàn 2019 fún Lizzy, tó rán mọ̀ pé tó ń bá gbé àwọn ọmọ yẹn kọlu Lizzy, àwọn ọmọ yẹn ò ní survive. Èmi tí mo stay strong, tí mo ń pariwo tó kẹ́rù pé mo gbọ́, ẹ ní gbọ́ mọ́. Celebrity housewife nìkan ni. Ẹ lọ wo gbogbo àwọn ọmọ tó ń lò ní production wọn. Kò sí bí àwọn ọmọ yẹn ṣe lè lógo tó, wọn á lọ pè wọ́n, wọn á gé wọn lulẹ̀. Kò sí tọ́ bá ti rá àwọn ọmọ, wọn máa bè, wọn máa lọ saṣẹ́ ni, wọn máa béèrè lára àwọn ògo tó ń lò ti gbòdì lára wọn báyìí. Àwọn àǹsàn kan, ẹjá gbọ́ jàre, ẹjá gbọ́. Wọ́n á ṣàyín jọ, wọ́n á ṣàyín jọ, wọ́n á gbé yín lọ kọlu àwọn tó máa crash ògo yín. Ṣé mi wọ́n náà àwọn ọmọ TikTok yìí tó celebrity housewife ńgbà tí mò ń wọ̀nù gbogbo yín, ṣe bẹ́ẹ̀ létí ìyá yín di.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀ mà ti gbọ́ nǹkan tí Lizzy Anjorin tí ó sọ nípa celebrity housewife nínú fídíò yìí tí ẹsẹ̀ wò tán yìí, lórí nǹkan tó ṣẹlẹ̀ ní àárín òun àti Tóyìn Abraham. Ẹ ti gbọ́ nǹkan tí Lizzy Anjorin tí ó sọ. Ẹ̀yin èèyàn wa, kí ni ó tí ẹ lérò lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí tí ó ṣẹ̀ sọ tán nínú fídíò yìí?
TikTok money is not demonic. I warn them, Iyabo Ojo, she has not been making money under Gistlover. She is coming to destroy TikTok. I warn them.